Lẹ́yìn oṣù 2 tí ó ti pàdánù ọmọ rẹ̀, gbajúmọ̀ òṣèré tíátà Péjú Ògúnmọ́lá Ọmọbọ́láńlé farahàn níbi iṣẹ́. Ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún 2025 ní Ayọ̀míkún tó jẹ́ ọmọ kan ṣoṣo tí Péjú Ògúnmọ́lá bí jáde láyé. Ọ̀pọ̀ èèyàn ló ń bá òṣèrébìnrin náà kẹ́dùn nígbà náà tí a kò sì gbọ́rọ̀ kankan láti ọ̀dọ̀ arábìnrin náà lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àmọ́ lẹ́yìn oṣù 2 tí ọmọ rẹ̀ ṣaláìsí, Péjú Ògúnmọ́lá jáde síta láti fi ẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn èèyàn tó dúró tì í, àwọn tó bá a kẹ́dùn àti gbogbo àwọn tó gbàdúrà fún un lákòókò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Bákan náà ló tún kọ sí ojú òpó Instagram rẹ̀ àti àwọn ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ gbogbo láti fi ẹ̀mí ìmoore hàn sí àwọn èèyàn fún àdúrótì wọn. Nínú fídíò kan tó gbé síta ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta ní Péjú Ògúnmọ́lá ti kéde pé òun ti padà sídìí iṣẹ́ eré tíátà báyìí. Ó ní, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, alábàáṣiṣẹ́pọ̀ àti ẹbí mi, láti bí oṣù 2 sẹ́yìn tí mo ti pàdánù ọmọ mi ni mo ti wà nínú ìpòrúurú ọkàn àti ìbànújẹ́ ńlá. Àmọ́ bí mo ṣe wà nínú ìbànújẹ́ yìí, bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé jẹ́ kí n mọ̀ pé àwọn wà lẹ́yìn mi. Mo rí ìfẹ́ tẹ́ ẹ fi wọ̀n mí, mo sì mọ ìmọ̀lára àdúrà yín àti ìtọ́jú yín, gbogbo ẹ̀ náà ni mò ń rí. Péjú Ògúnmọ́lá ní láti ìsàlẹ̀ ọkàn òun ni òun ti ń sọ fún gbogbo àwọn èèyàn jákèjádò àgbáyé pé wọ́n ṣeun, òun dúpẹ́ púpọ̀, òun sì mọ ìfẹ́ tí wọ́n ní sí òun. Orin onígbàgbọ́ kan sọ pé nígbà tó bá tẹ́ wa lọ́rùn, ìwọ ni Olúwa tó ga jùlọ, bí kò bá sì tẹ́ wa lọ́rùn, ìwọ ni Ọlọ́run tó ga jùlọ. Arábìnrin náà ní, mo ti gbà fún Ọlọ́run, ẹ ṣeun, mo dúpẹ́. Gbajúmọ̀ òṣèré tíátà náà kéde pé òun wá ti dé padà sídìí iṣẹ́ tíátà lẹ́yìn tí òun ti kẹ́dùn ikú ọmọ òun fún oṣù 2 tán. Ó ní, lónìí mo dìde padà, kì í ṣe pé ìrora yẹn ti lọ, àmọ́ torí mo mọ̀ pé Ayọ̀míkún kò ní fẹ́ kí n máa jókòó sílé, mo padà sídìí iṣẹ́ eré tíátà tí mo fẹ́ràn. Gbogbo ẹ̀yin olóòtú eré, òṣèré tíátà, olùdarí àti onígbọ̀wọ́ eré, mo ti dé padà, iṣẹ́ ti yá. Yàtọ̀ sí pé ó jẹ́ àgbà òṣèré, Péjú Ògúnmọ́lá jẹ́ àgbà òǹkọ̀tàn, olùdarí eré àti olùgbé sinimá síta gẹ́gẹ́ bíi ti bàbá rẹ̀ Kọ́lá Ògúnmọ́lá. Ní ọdún 1989, Péjú Ògúnmọ́lá ṣe ìyàwó pẹ̀lú Sunday Ọmọbọ́láńlé, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Pápí Lúwẹ̀, tó sì jẹ́ ìyàwó kejì fún àgbà òṣèré aláwàdà náà. Nínú ọ̀rọ̀ tí ọkọ rẹ̀ Sunday Ọmọbọ́láńlé bá iléeṣẹ́ ìròyìn City People sọ lọ́dún 2017, ó ní òun pàdé ìyàwó òun ní ilé bàbá rẹ̀ Kọ́lá Ògúnmọ́lá lásìkò tí òun tẹ̀lé bàbá náà káàkiri fún eré ìtàgé. Pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ra wọn láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn yìí, Péjú Ògúnmọ́lá kò bí ju ọmọkùnrin kan ṣoṣo tórúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀míkún fún Sunday Ọmọbọ́láńlé tọ́pọ̀ mọ̀ sí Alúwẹ̀ẹ́ lọ. Ẹni tí í ṣe ẹni ọdún 24 ní ọmọ tó bí náà kó tóó di pé ó jáde láyé. Ọdún 24 ni ọmọ náà pé kó tóó di pé ó jáde láyé. Lára àwọn eré tíátà tí Péjú Ògúnmọ́lá ti ṣe nìwọ̀nyí: Àpáàdì lọ́dún 2009, Ọmọ Ghetto The Saga lọ́dún 2010 gẹ́gẹ́ bí Ìyá Ayọ̀mídé, King of Thieves lọ́dún 2022 gẹ́gẹ́ bí Lálónpé, Beast of Two Worlds lọ́dún 2024 gẹ́gẹ́ bí Ìyálóde, House of Ga'a lọ́dún 2024 bákan náà gẹ́gẹ́ bí Ìyálọ́jà, Maradona lọ́dún 2003, Máfíwọ́nmi lọ́dún 2008, Tòròmádé lọ́dún 2009 àti Àpáàdì lọ́dún 2009. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọ̀pọ̀ ìròyìn àti ọ̀pọ̀ ọ̀rọ̀ ló wáyé táwọn èèyàn gbé jáde lórí ikú ọmọ rẹ̀ kan ṣoṣo tó pàdánù. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lákòókò ìṣẹ̀lẹ̀ ikú ọmọ rẹ̀ yìí, ọ̀pọ̀ èèyàn ló bá obìnrin náà kẹ́dùn. Ìròyìn ikú ọmọ náà ló lu síta lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ 2 oṣù kẹsàn-án ni wọ́n kéde wípé Ṣínà tó jẹ́ ọmọ kan ṣoṣo òṣèrébìnrin náà jáde láyé. Bó tilẹ̀ jẹ́ pé Ọ̀pọ̀ èèyàn ni kò mọ kókó ohun tó fa ikú òjijì fún ọ̀dọ́mọkùnrin náà lásìkò tí ìròyìn ikú ẹ̀ jáde. Èyí ló mú kí kálukú máa sọ nǹkan tó wù wọ́n pẹ̀lú ìròyìn oríṣiríṣiì. Àmọ́ àlàyé tí ọ̀kan lára ẹbí náà tí kò dárúkọ rẹ̀ sọ fáwọn oníròyìn ni pé púpọ̀ àwọn iléeṣẹ́ ìròyìn ló ń kọ nǹkan tí ojú wọn kò tó lórí ìṣẹ̀lẹ̀ náà. Onítọ̀hún sọ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ wípé lára nǹkan tí ẹnìkan sọ tó tako ìròyìn tí àwọn èèyàn kan ń gbé kiri ni pé olóògbé náà kò sí nílùú èyìnbó. Ó ní ìlú Èkó ló wà láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti jọ ń ṣe iṣẹ́ orin kó tóó di pé ó ní àìsàn ibà. Ibà lásán ni wọ́n sọ pé ó ní tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ní láti wá sí ọ̀dọ̀ ìyá rẹ̀ nílùú Ìbàdàn kó lè gba ìtọ́jú nígbà tí ibà náà kò tètè lọ. Àlàyé tí ẹni tó ń sọ̀rọ̀ náà ṣe fáwọn oníròyìn ni pé fúnra olóògbé ló wọ balùwẹ̀ láti bu omi sórí nígbà tó dé Ìbàdàn kí wọ́n tóó gbé e lọ sí iléèwòsàn aládàáni kan níbi tó dákẹ́ sí. Ọjọ́bọ̀ ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí ni wọ́n sin olóògbé náà ní ìdákọ́ńkọ́ nítorí pé ọmọdé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ gbajúgbajà òṣèré ni wọ́n wà níbẹ̀ bíi Délé Òdúlé, Bímbọ́ Oshin, Rónkẹ́ Odùsànyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n lọ sílé òṣèrébìnrin náà láti lọ́ọ́ bá a kẹ́dùn. Dúpẹ́ Jáyésinmi, Rónkẹ́ Odùsànyà, àwọn náà wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀bùn Olóyèdè, òun náà ò gbẹ́yìn. Àwọn àgbààgbà òṣèré lọ láti lọ́ọ́ bá a kẹ́dùn táwọn míín sì ń kọ sójú òpó láti bá a kẹ́dùn bákan náà. Ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn, òṣèrébìnrin náà ó mà ti dìde pọ́nkán, ó ti gbé ìrònú àti ìbànújẹ́ kúrò lára, ó ti padà sẹ́nu iṣẹ́ o. Kódà tìlù tayọ̀ tijó ni wọ́n fi kí i káàbọ̀. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ ní inú wọn dùn fún ìgbésẹ̀ akin tí arábìnrin náà gbé, tí wọ́n sì ń fún un lọ́rọ̀ ìgboyà àti ìdánilójú pé kódà kó má sí ọmọ, Ọlọ́run dúró síbẹ̀ gẹ́gẹ́ bíi ọmọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ aláìlọ́mọ, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ ìgboyà àti ìdánilójú ṣọwọ́ sí wípé bó tilẹ̀ jẹ́ wípé ó pàdánù ọmọ rẹ̀ kan ṣoṣo yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ló sì ní gẹ́gẹ́ bí ọmọ, torí pé oríṣìí ọmọ là ń ní. A ní àwọn ọmọ àtàràbí àti àwọn ọmọ àfẹnubí. Àwọn olólùfẹ́ ẹ̀ jẹ́ kó yé e wípé digbí làwọn wà lẹ́yìn ẹ̀ ní gbogbo ìgbà làwọn ó sì máa fìfẹ́ hàn sí i. Ṣùgbọ́n inú ọ̀pọ̀lọpọ̀ dùn fún ìgbésẹ̀ tí òṣèrébìnrin náà gbé, tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ òṣèré akẹgbẹ́ rẹ̀. Gbogbo wọn ni wọ́n ń kan sáárá sí i wípé bí èèyàn bá ń fi ojoojúmọ́ sunkún lórí pípàdánù ọmọ, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ irú ìgbésẹ̀ báyìí tàbí ìwà báyìí, àìsàn ló tún ń dá ságọ̀ọ́ ara. Wọ́n lù ú lọ́gọ ẹnu fún ọkàn ìgbàgbọ́ tó ní àti ìgboyà tó fi sọ̀rọ̀. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.